Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́wọ̀n mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Wọ́n wá sí government house láti lè sọ wípé ẹ ṣàánú wa. Government house, nígbà tí wọn ò bá lè lọ ké gbàǹjarè ní government house, níbo ni kán ti lọ ké gbàǹjarè? Wọ́n tún débẹ̀ tán, wọ́n mú nínà yìí, wọ́n tún mú lé wọn lórí. Ẹni tó lọ́n ti jí ọkọ òun gbé lọ, ó ń sunkún. Ẹni tó lọ́n ti jí ọmọ òun gbé lọ, ó ń sun ẹkún. Ẹ́ àyàfi ìkú ọ̀tá jẹ́ ló máa sọ wípé àfìgbà tán di antichrist, àfìgbà tán di anti-Islam, àfìgbà tán di anti-osha, àfìgbà tán di anti kinní kan. Àní ìjọmọ ènìyàn sẹ́ẹ̀, òun lèmi dúró fún, òun lElédùmarè rán èmi wá ṣe láyé. Jíjọmọ ènìyàn, báwo ló ṣe máa ló ṣe fíò ọmọlàkejì ẹ? Èmi fi máa ń gbàdúrà wípé kí ọmọ mi kó fẹ́ irú ìyàwó bíi tèmi, irú ìwà mi sí ọkùnrin. Mo gbà á ládùúà kí ọmọ mi kó rí irú ẹ̀. Ó ti tán, torí mi ò sí nídìí ìbàjẹ́, mi ò rí nǹkan tó da kínú mi bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́. Mi ò rọ́mọlàkejì mi tàbí ọmọlàkejì mi kínú mi máa bàjẹ́, tàbí ọmọ ẹgbẹ́ mi tó ẹgbẹ́ mi gangan tó ń ṣe nǹkan tó ní ìlọsíwájú kínú mi máa bàjẹ́. Báwo ló máa ṣe wá rírú àwọn nǹkan báyìí tá máa máa sá sí abẹ́ ẹ̀sìn pé ẹ̀sìn náà kọ́, ẹ jẹ́ kóníkálukú ṣàṣe tiẹ̀? Níbi tí ọ̀rọ̀ yìí dé, ọ̀rọ̀ kóníkálukú ṣe tiẹ̀ kọ́, wọ́n láti yọ okùn ní ọrùn wa. A dẹ̀ dúpẹ́ wípé Aláàjì ọpẹ́ ń yọsẹ́, torójoojúmọ́ làwọn èèyàn ń ló ń ṣe testimony wípé lótìtọ́ àti òdodo àwọn èèyàn tí ń ja àjàbọ́. Òun ni mo dẹ̀ ń sọ fún wa wípé ìgbà yẹn la lè máa rí one Yorùbá nation. Think Yorùbá, Yorùbá land first. Pray for your land before you pray for any other land. Gẹ́gẹ́ bí Amẹ́ríkà ṣe ń sọ wípé God bless America, ó dìgbà tá a bá sọ wípé Ọlọ́run Elédùmarè bá wa bless ilẹ̀ wa before any other. Tó bá rí ibi tán ti ń sọ wípé ẹ tèṣù mọ́lẹ̀, ẹ ṣe èpè fáwọn ìran wa, a máa bẹ̀rẹ̀ sí ní stop ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, àti rí ojútùú ọ̀rọ̀ wa kò ń ṣe ní bóyá kò ń ṣe generation wa, bó a dúpẹ́ pé nínú generation wa yìí náà láti bẹ̀rẹ̀ sí ní dìde, láti ń correct ẹ̀, a ti ń correct ẹ̀, torí pé nǹkan tí àwọn generation tó kọjá lọ tó mọ̀ ẹ́, àwa ti tún mọ̀ more than that. Àwọn àṣírí tí àwọn akónilẹ́rù yẹn tó fi wá pamọ́ fún wa nígbà yẹn, àwa tún ti rí more than that now. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Leave there. Leave there. Leave there. Leave there.
Now wọ́n tún bẹ̀bẹ̀ kán fi àwọn obìnrin sílẹ̀. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ilé ayé tó lọ gbọ́? Nínú àwọn obìnrin yẹn náà, àìmọye tó jẹ́ wípé wọn ò lè dá ronú fúnra wọn. Nǹkan tí ìwé sọ àti nǹkan tí ọkọ bá sọ, obìnrin gan tó bá ní làákàyè jọkọ lọ kò lè lò ó. That is Africa tán gbé nǹkan tán gbé lé wa lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ò lè discuss pé kò ní gọ̀tẹ̀ ọ̀n fàyè ẹ̀ sílẹ̀ ni torí ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú nǹkan tó ń gbé wá fún wa, ó rí àwa obìnrin gẹ́gẹ́ bí nǹkan ìkórìíra, ó rí àwa obìnrin gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé obìnrin tóbìnrin ìyẹn náà fi sọ pé tóbìnrin tó bá ká obìnrin tó bá ṣe ṣìnà, wọ́n bá suspect, ẹ máa lọ mú ẹlẹ́rìí mẹ́ta wá. Ẹ lè gba ọ̀rọ̀ ẹni obìnrin yẹn gbọ́. Obìnrin yẹn náà dẹ̀ máa tún padà ṣe nǹkan tí ò dáa fún ìyẹn nínú ẹ̀sìn, tó dẹ̀ jẹ́ wípé nínú ìran wa, ó ní báwa ṣe ń ṣe ìdájọ́ tiwa. Àwọn nǹkan oní nǹkan náà wá tẹ̀bọ̀ wá lọ́rùn. Now, àáfà tó parọ́ ní lórí ọ̀rọ̀ saga Ìyá Ọ̀ṣun, òun ni mo fẹ́ ká jọ gbọ́, ẹni tó parọ́ àti ẹni tó sọ òtítọ́. Tó o bá wò ó débi tó yẹ kó dé, o máa miss a lot, but mi ò ní jẹ́ kó pẹ́. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tiyín sílẹ̀. You are free to do so. Ẹ́ ó yàtọ̀ síbi tó máa ti rí comment ẹ, tó máa padà wá bú ẹ, tàbí tó máa delete ẹ, tàbí tó máa block ẹ. No, o free láti fi sọ opinion titi ẹ bó bá ṣe rí, ojú tó bá fi wò. Ẹ jẹ́ ká free free nǹkan tá a ṣe lè ní. Kódà gan, nǹkan tí mò ń sọ, tó bá agree pẹ̀lú, but má kàn bú mi ni. You can say your own part. Ìyẹn ò fẹ́ bú. Ìgbà tèmi ò bá ti bú ẹ, èmi náà mọ̀ opinion tèmi wà ní. Ẹ ṣe gan ni, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ àgbé àáfà tó parọ́ wa, nǹkan tó dẹ̀ fi parọ́, máa gbé jáde fún wa. Let's go.
Nísàlẹ̀ kókó nílọrin, ẹ lọ́ọ́ sun ilé ìyá Ọ̀ṣun. But before kẹ́ tó sun ilé yẹn, àwọn àfáà kan wọ́n ti kọ́kọ́ lọ wọ́ọ̀nì ìyá yẹn níbi tó kọ́lé ẹ̀ sí títí ránṣọ́ Ọ̀ṣun rẹ̀ jẹ́jẹ́. Ẹ lọ wọ́ọ̀nì ẹ̀ wípé ẹ̀yin ò fẹ́ kó mọ ṣọ̀ṣun bíbà yìí, ẹ̀yin ò fẹ́ kó ṣe kinní kan ní ilé rẹ̀, láì ṣe pé ilé yìí ní tí wọ́n ń ṣe Ọ̀ṣun tí wọ́n ń ṣe. That's not the case. Ẹ lọ wọ́ọ̀nì ẹ̀ pẹ́ ẹ̀fẹ́ ládùúgbò yín níbi tó fowó ara rẹ̀, tí ìyá oníyàá fowó ara rẹ̀ kọ́lé sí. Ìyá yìí wá kúrò ńlé, ó lọ sọdún nílé wọn nílùú wọn rádà.
Ẹ tí mo fi lọ o, ẹ lísìn kẹ́ gbọ́ o.
Ẹ̀yin wá lo opportunity yẹn pé kò sí lè lọ fi sun ilé rẹ̀. Subhanallah.
Subhanallah.
Ẹ wá ń preach fáyé pé ẹ Islam o is the religion of peace. Báwo náà sì fẹ́ gbósìn yín lẹ́nu? Ẹ lọ sunlé onílé nítorí pé ẹni yẹn ń fi ó ń ṣẹ̀sìn títí ẹ̀. Ok, lakum dinukum waliya din. Kí ni túmọ̀ rẹ̀? Kí ni túmọ̀ rẹ̀?
Ó ní irọ́, a máa gbé irọ́ jáde, a máa gbé ẹni tó ń parọ́ àti ẹni tó ń sòtítọ́, a máa gbé jáde.
Ọlọ́run ẹ fi wọ́n lè kọ́ máa ṣe tí wọ́n kí náà máa ṣe tí báwo lẹ ẹ̀rí pé ẹ̀yin gan lẹ̀ ń ṣe mùsùlùmí báyìí? Ṣe pé ẹ gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu?
Bóyá àfàwà yìí ló ń sòótọ́, bóyá àwọn ló ń parọ́.
Ṣe pé kì í sin tọ́lọ́run sọ lẹ́ ń tẹ̀lé? Báwo lè ṣe lọ sunlé onílé nítorí pé ó lẹ́sìn títí ẹ̀? Must everybody do Islam?
A ti mólè o, àáfà ìjàlè ẹ ó fi ọ̀rọ̀ ẹnu jalè irọ́.
Báwo ló ṣe máa ń ṣe yín lára gan? Ìwọ tí Ọlọ́run dá sínú Islam, tó bí ọ sínú Islam, sọ̀rọ̀ pàgbára rẹ ni bọ́lọ̀ bá bí bọ́ bá dá ọ náà sínú Christianity, àbọ̀ dá ọ sínú àbáláyé tó lọ, bí wọn náà ṣe bó ṣe máa jagun pé àwọn Muslim yẹn ẹ̀sìn rádaràda làwọn náà ṣe, bó ṣe máa ṣe nù.
A ti mólè o, ẹ gbà wá o. Olè àtonírọ́, ọmọ ìyá kan náà ni wọn. Ẹni tó bá ń parọ́ ajalè.
Ẹ fi oníkálukú lẹ̀ kàn máa ṣẹ̀sìn wọn in peace. Ah, in sọ́ṣà ẹ̀yìn kìíní kan, kí ló kàn ọ́ sí? Ọlọ́run sọ fún ọ pé Ọlọ́run ò rí ni. Wọ́n ti gbé àfa mẹ́ta, ẹ fún wọn lẹ́wọ̀n 40 40 years, ẹ̀wọ̀n 40 40 years. Ẹ ń ba Islam jẹ́ fún wa náà. Ẹ ń ba Islam jẹ́. What is all this? Subhanallah. We keep preaching that Islam is the religion of peace, but ẹ̀yin alágbàkú aládánwò èèyàn nìyẹn. Ṣé everybody ò lè ṣe Islam? Gbogbo ayé ò lè ṣe Islam? Ṣé how is this difficult for you to just understand? Ẹ fi wọ́n lẹ̀ kélé bọ bó ṣe bọ náà ń ṣe, ká máa ṣe wọn in peace. Àwọn tá à ń ṣe Islam, ká máa ṣe in peace. Àwọn tó bá ń ṣe Christianity, ká máa ṣe. Why is this thing too hard for you people?
To understand.
Ẹ online bíbá yìí, ẹ jọ mọ jìjà ẹ̀sìn gbogbo ìgbà tó ti ń jàjà ẹ̀sìn yìí náà. What impact, what positive impact ní kíní ti impact lé wa lórí as human or probably tó ti impact sí society wa?
God bless you. Thank you. Thank you.
Ẹni tó ń fight kókó wá ṣe Islam yẹn, tó bá wá ṣe Islam.
Mo rò pé gbogbo wa láti gbọ́. Mi ò fẹ́ jẹ́ kí fídíò kó gùn ní, kẹ́ lè bá wa pín, kẹ́ lè bá wa share. Àáfà tó parọ́ àti àáfà tó sòótọ́, ẹ jẹ́ n lọ gbé mi wá. Etí mo sì ń gbé bọ̀ yìí jù ó yìí tó bíi mẹ́ta mẹ́rin o. Mo dẹ̀ máa sọ kí ni reason, kí lèmi fi sọ wípé àáfà ó ń parọ́, odindi àáfà, odindi àáfà ó ń pa irọ́, odindi àáfà ń pa irọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbọ́ lẹ́nu àáfà tẹ́ ẹ mọ̀, kò yé yín sí, lẹ́nu àáfà tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ̀wó, ká tó wá lọ gbọ́ lẹ́nu àwọn àáfà míì Yes, ká gbọ́ ẹni tó ń parọ́ tàbí ẹni tó ń sòótọ́.
Àwọn ọmọlẹ́yìn Ọ̀ọ̀ni ni mò ń sọ.
Ó ga o.
Àwa tá a bá jẹ́ mùsùlùmí, àyè sọmọlẹ́yìn Ọ̀ọ̀ni, torí Ọ̀ọ̀ni Christian ni ẹ̀ńtọ́ jẹ́, ó sì kú omi Christianity ẹ̀ pátápátá, ọbọ̀nú ẹ̀bọ.
Ó ní ó ń ṣe bàbá.
Ọwá ní òun ni bàbá tàwa. Tá a bá pè ń bàbá wa wájú Ọlọ́run, àti dẹni yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣe bàbá àwọn. Tàwa ní.
Ọ̀ọ̀ni ò kí sẹlẹ́sìn mi.
Ah, ó mà ṣe o.
Àwa mùsùlùmí, Ọ̀ọ̀ni ò kí sẹlẹ́sìn wa.
Kólẹ̀.
Bọ́ bá jẹ́ Yorùbá, àjọ jẹ́ Yorùbá dé ibi Christian lòun náà tẹ́lẹ̀.
Ẹ̀yin èèyàn mi.
Tó tó wá di pé ó ń ṣe ẹ̀sìn tí ń ṣe kíni tí ń ṣe.
Ó ń ṣẹ̀sìn ẹbọ.
Tí ń tọ́ka sí pé o kú ònú ẹ̀sìn rẹ, ọbọ̀ sínú ẹ̀sìn ẹbọ.
Ẹbọ, you can
Ẹbọ mùsùlùmí tó gba bẹ́ẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Ẹni tó jẹ́ èèyàn pàtàkì níwájú Ọlọ́run tàwa, inna akramakum indallahi atqakum. Ẹni bá bẹ̀rù Ọlọ́run, tí ń kírun, tí ń gbààwẹ̀, tí ń páyà Ọlọ́run, Ọlọ́run lẹni tó ní àpọ́nlé jù. Tá a bá sọ wípé bàbá imam nílé Ifẹ̀ pẹ̀lú táyà kó à ń wí yìí, tá a wí nù, òkè sípà ń yẹpẹrẹ Ọ̀ọ̀ni o. Ká pé ní ọ̀dọ̀ Ọlọ́run tó ikú náà ló sì tóbi jù tó ní ayé, bàbá ìmáàmù Ilé Ifẹ̀ ìṣẹ́gbẹ́ Ọ̀ọ̀ni. Tàtọ́ à ń bèrè bàbá wa Olúwo tẹ̀yìn láà sọ̀rọ̀ nípa rẹ̀, àtúntò sọ bẹ́ẹ̀. Because
Bó o ní.
Now, mo rò wípé gbogbo wa pátápátá la ti gbọ́. Àwọn tó ní Islam tó ń parọ́, òun làwọn eléyìí, àwọn tó yẹ ká máa gbé kudos fún. Bẹ́ẹ̀ ni, àwọn tó yẹ ká máa gbé kíni fún, ká máa kẹ máa gbé fún wọn, torí wípé àwọn jáde ń sọ gẹ́gẹ́ bó ṣe rí àti bó ṣe yẹ. Ọ̀ọ́mú kan mọ́kan gẹ́gẹ́ bí àáfà tá kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn yìí, àáfà tá kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, àwọn practice nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìire. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ èyí tí mo sọ, tí mo fi gbé, tí mo fi bẹ̀rẹ̀ ètò wípé ẹ jẹ́ ká jọ mójútó ọmọ tó máa jẹun tó máa fọ́ àwo, tó tún máa fọ́ pléètì. Ẹ jẹ́ ká jọ mójútó èyí tó fẹ́ gbé wá yìí rẹ̀, wọn tí padà lẹ́yìn ọmọ tó kù.
Máa gbọ́ o.
Of Sharia law in Nigeria, especially in certain parts, have been on the front burner for a while, with back and forth among stakeholders. Over 1,600 Muslim youths who are professionals in different fields across the country converged in Ede, Osun State for the 51st annual convention. The group noted that Sharia law is legal and right for Muslims in the country, but needs more enlightenment and clarification to defuse some insinuations in certain quarters.
Who are those people that are going to be applied, the Sharia is going to be applied for or on, so that we do not have misconception. It is just like the tax reform by President Bola Ahmed Tinubu. You have engagement he had with the National Assembly. All of this, it was after the engagement.
Ẹ rí, ṣé ti rí? Ẹ wò, iná ń jó lórí òrùlé wa o. There's fire on the mountain. But ṣe ló dàbí ẹni pé bóyá ìṣe là ń sùn. Ṣé rí fọ́nrán tàjọ wò tán yìí sìn, àwọn kan ni wọ́n lọ ṣe convention ní Ẹdẹ, Ọ̀ṣun State, lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Àwọn mùsùlùmí kan wọ́n gather ara wọn jọ, bóyá Fúlàní ni wọn, I don't know, but wọ́n gather ara wọn jọ, wọ́n tún pe àwọn àràbó wọlé, wọ́n ṣe convention, wọ́n jókòó. They are discussing, they are pushing for Sharia law nílẹ̀ káàárọ̀ oòjíire, and this convention was held in Ẹdẹ, Ọ̀ṣun State.
Jáwọ́ nínú ọ̀rọ̀ wa, wọ́n padà o.
Ẹdẹ, Ọ̀ṣun State.
Wọ́n padà, irọ́ náà.
Ẹsẹ̀ rí ìlú Ẹdẹ yẹn, ah, in fact, tí a bá ṣe kíákíá, tí a bá yára, ó ṣeé ṣe kí wọ́n kàn islamize gbogbo ìlú Ẹdẹ yẹn, because the last time tí mo lọ sọ́dẹ yẹn, ọmọ, everybody ẹlẹ́hà lọ́tún lósì ni. Àwọn ọmọ kéékèèké tó ń lọ school gan, ìjáàbù ńláńláńlá ni. But you can see that these people, they are not slowing down. They are trying every possible means láti ensure wípé ṣẹ̀ríà yẹn, wọ́n implement ẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. And then máa ní pé video is a recent video, torí dìdìrín tó ṣe interview nígbẹ̀yìn fọ́nrán yẹn, ó ń sọ síbẹ̀ yìí pé ẹ kí ni àwọn wo ni ṣẹ̀ríà yẹn máa wà applicable fún? Àwọn mùsùlùmí nìkan ni. Ẹ pé ṣẹ̀ríà yẹn kọ́ dàbí tax reform tí President Bola Ahmed Tinubu ló dárúkọ ńbẹ̀ o, tax reform tó fẹ́ dálẹ̀ pé bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà yẹn fẹ́ rí. Ara àwọn ọ̀rọ̀ tó máa ń pa nìyẹn pé àwọn mùsùlùmí nìkan ni ṣẹ̀ríà yẹn máa wà applicable sí.
Irọ́ ni o. Tí wọ́n bá get nǹkan tó fẹ́ tán, tó implement Sharia yẹn, wọ́n máa force everybody láti abide by that Sharia, of which mo dá mi lójú pé kò ní ṣeé ṣe nílẹ̀ Yorùbá. But you can see, mo fẹ́ kẹ́ rí pé these people are not slowing down. They are trying every possible means. The more tí wọ́n ṣe ń try láti ensure pé Sharia wá sílẹ̀ káàárọ̀ oòjíire, the more táwọn náà gbọ́dọ̀ máa fight it back, ká ensure wípé Sharia yẹn kò ever stand nílẹ̀ káàárọ̀ oòjíire. In fact, Sharia law yẹn gangan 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 nìkan tó jẹ́ kí n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, tí mo náà bẹ̀rẹ̀ sí ní jáde pé mo fẹ́ ṣe ìtanijí fáwọn èèyàn, because ibi tí àwọn àáfàá wa tí wọ́n aim nìyẹn. Nǹkan tó bá fi lè mú wọn rí Sharia law gbà nílẹ̀ káàárọ̀ oòjíire, agbára ti dé sọ́wọ́ àwọn àáfàá nìyẹn. Ìgbà yẹn lẹ́sẹ̀ máa rí true colour wọn, lẹ́sẹ̀ máa rí the wrath of Allah lára ní ayé wa. Kò dẹ̀ sí bí Sharia ti fẹ́ wá sílẹ̀ káàárọ̀ oòjíire tí wàhálà ò ní ṣẹlẹ̀. Ogun lọ́tún, ogun lósì, tàjẹ̀ sílẹ̀ lọ́tún, tàjẹ̀ sílẹ̀ lósì ni. Ìfàsẹ́yìn, ìpadà sẹ́yìn, àpadà sí ibú, àpadà sí ìgbà ló máa fà fún wa. Tí mo dẹ̀ mọ̀ pé àwọn alálẹ̀ wọn ò ní gbà fún wọn.
Yes. Now, mo kí brother wa yìí náà, ó pọ̀ bẹ́ẹ̀ yẹn tó dúró tán, tó dúró tán fún ọmọ káàárọ̀ oòjíire, àwọn olólùfẹ́ tán fẹ́ràn ó dẹ̀ ń kó àwọn youth, tán yọ àwọn youth, ọ̀rọ̀ yẹn wo àwọn youth tó ń pọ̀ wọn lọ́kàn. Wá rí fídíò wọn, wá rí àwọn youth. Àní tó bá jẹ́ pé àmọ̀ ní ariwo tàbá ọkọ̀ gbọ́ kó late náà, ó bà ní kò bàjẹ́ torí pé àṣerú ẹ̀rí náà tí mo wá sọ wípé àáfà tó ń parọ́, àáfà tó ń parọ́, ẹ̀ṣẹ̀ gbà fún àlùfáà tó ń parọ́, ẹ̀ṣẹ̀ gbà fún, ẹ máa ṣẹgbà fún àáfà tó ń parọ́. Ẹ jẹ́ ká lọ gbé àwọn olótìtọ́ wa, àwọn èèyàn yìí, àwọn èèyàn àlá, àwọn ànàkùmọ̀lá. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń parọ́ ń bíbà. Let's go. Mò ń bọ̀ o,